Àyà pààyà mi lé, màyà pààyà mi lé o. Àyà ṣá ni, àyà ṣálà látìlẹ́yìn mi, màyà pààyà mi lé. Màyà pààyà mi lé, màyà pààyà mi lé o. Àyà ṣá ni, àyà ṣálà látìlẹ́yìn mi, màyà pààyà mi lé. Aya láre náà dà,
òun náà rè.
Ọlọ́jọ́ bí náà dà o,
òun náà rè.
Alájọkẹ́ náà dà,
Alájọkẹ́ náà rè.
Ọlọ́jọ́ bí náà dà o,
òun náà rè.
Ẹ bá bá mi kọ́ lọ́jọ́ bí o, Mojísọ́lá o. Àfọlábí Àṣìṣà, mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ. Òní ní sọjọ́ bí rẹ̀ gangan. Àṣẹ ìsàmọ́dún, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ ló máa ṣe. Ọ̀ọ́ni sọ́dún bànújẹ́ lólóòlóhùn ọba. Àjọkẹ́ Adé o, lẹ́dúnlẹ́dún ní lásò lógúnlógún. Ìkànnì sóti ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n wo jàre. Bó bá dọdún orógbó, gbígbó lórógbó gbó. Bó bá dọdún obì, obì kàṣà iyọ̀. Ọdọọdún lámàrí ọ̀hún sí rere. Àfọlábí o, Àṣìṣàtú Mojísọ́lá, ayé níjàlè wó pé wọ́n nígbà rẹ̀ tí ń wùwá, Ọlọ́run ò ní jẹ́ òrà máyé. Ìwọ láyà Fọlábí Ṣàyídì Ọ̀làǹrẹ̀wájú ọkọ rẹ̀ ní kírun àgùnbẹ́ ní sẹ́lẹ̀ àwọn ọkọ rẹ̀. Ọ̀làǹrẹ̀wájú o, ọ̀là rẹ̀ ó máa rẹ̀wájú ni, ọ̀là rẹ̀ ò ní relẹ̀, ó máa ga ní lágbára Ọlọ́run ọba ní Èdùmàrè. Ṣàyídì Ọ̀làǹrẹ̀wájú ló pè mí lórí àgbo, ó ní ìwà bóun kó lólùfẹ́ òun, àyò òun, koríkòsùn òun. Ó ní ìwà bóun ká mọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni, tí gbogbo ara rẹ̀ ń dán bí ẹnu lẹ̀kẹ̀ tómi alágbálábọ́ lọ́jọ́ kẹ́ni mo fi ayún gbà yún gbà. Ó bá rẹ́rìn-ín músẹ́, a máa dọ́kọ̀ lọ́rùn ọjà rẹ̀ ni. Láàrẹ̀ ni mo ti mójú rògbò, mo mójú rọ̀ṣà, òun fojú kalagbalúgbó mi, òun ò màmá rẹ̀ níbi rẹ̀ ayẹ òun. Ó ní kíkún má pa ọ́, kárùn má ṣe ọ́, ó ní kò ní kó kó lóko má máa ń roko, obìnrin ò ní pọ̀pọ̀pọ̀ kóhun má ṣe máa ya òun gangan. Ó tún ní bọ̀ délé àwọn bàbá rẹ̀, Ọ̀yọ́ ní sèlè alájọkẹ́dẹ́ o. Ẹ̀yin lọ́yọ́ mọ́ láàbí òjò pàṣẹ kẹrẹ mọ́dé ọmọ Àtìbà. Adéyẹmí Àtàndá lálá òfin tó yọ ń jẹ. Ọ̀yọ́ lóní kárin ká sán pa, Ọ̀yọ́ lóní kárin kẹrin kó máa yẹ ni. Ẹ̀rín gángan ajíṣe bí Ọ̀yọ́ láàrin, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ mọ́ láàfin, Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dé ọmọ Àtìbà. Ṣebí nínú ilé àwọn bàbá rẹ̀ ni pàǹdùkú bí sọ̀rọ̀, ibi tí wọ́n ti ní kó lówó gbowó, kí wọ́n fà kó sọ tọwọ́ rẹ̀ nù. Bèbí kó lè bá àdìjà, kó lè bá a dá pọn ni. Kọ́ba aládé ó lè bá rí òun mú jọba. Ọba tá a rí tá a kán pólọ́pọ́ àjọkẹ́ ló tá a kọ́ fàlọ́fà, tá a kọ́ fàlọ́fà bẹ̀ẹ̀bẹ́ ìró ìmọ̀ lẹ́yìn agbára ọ̀dọ̀fin jà ọ̀jẹ̀ dúró de lákọ̀ọ́rùn ọmọ ajá nílé rẹ̀ gangan. Ẹ nínú ilé bàbá rẹ̀ àbàjá wọ́pọ̀ ẹni rẹ̀ ní kọ́ alábàjá kárẹ̀rẹ̀ Ọ̀yọ́ dùn joyin lọ. Àjọkẹ́ Adé o, ẹ̀yin lọmọ Abíọ́dún tó bímọ mẹ́ta tí mẹ́tẹ̀ẹ̀ta òun sì jọba àsìngbà ọba Ládìgbòlú ọba Adéyẹmí bàbá Àtàndá ló sì kẹta bàbá tó mẹ́lá ìwọlá Àtàndá ló jọba tí gbogbo Ọ̀yọ́ ń dùn yùngbàyùngbà. Ó ti ní bọ̀ délé àwọn yèyé rẹ̀ Ìbàdàn ní sèlè alájọkẹ́ ló. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn oníbánisọ̀rọ̀ àìnírànni lọ sógun ìjà gbòòrò lárùn gbogbo Ìbàdàn. Ẹ̀yin lọ́mọ agbẹ́ sásá ogun tí ò ní sá, ẹ̀yin lọ́mọ agbẹ́ ẹyẹ ogun tí ò ní yà. Ìbàdàn májàmájà tẹ̀ kára wájú lẹ́rú ogun ọjà títí kókó wọn rí nìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹgbẹ́ fi kára wọn fọ́rẹ́ mu. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé ológbòjò kẹrẹrẹ kẹrẹrẹ lójú ogun ẹ̀yin lọ́mọ wọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá ogun mọ́ láti tó kò Sáré àgbàlẹ̀ ogun mọ́lájoko bàbá ẹlòmíín lọ. Ẹ̀yin lọ́mọ arégún súnmọ́délé ọ̀pọ̀ ẹ̀sà ọ̀gbìn nìyí ológbòjò ló lẹ́yìn. Dàgbà yẹn kẹrin yẹn ẹ̀sà ọ̀gbìn ológbòjò ló lẹ́yìn o. Dàgbà yẹn kẹ́ ọmọ àríkèyàn gbọ̀ngàn. Ìyẹn nínú ilé yeye rẹ̀ òní yóò jò, ọ̀la yóò jò, òjò láńró mi wẹ̀lẹ́ àrólú. Òjò jẹ́ kí n rágọ̀ mi rè ejò mọ́. Èjì dá tòjò dá, òsè jẹ́ kí n rágọ̀ mi gbèrò òde. Ìyẹn nínú ilé àwọn yeye rẹ̀ eégún lóde mẹ́fà ló gbìn lé. Èmi ní ṣe tóbìrì òun máa wo bàtà lóde mẹ́fà ní gbàlẹ̀. Èmi ní ṣe tóbìrì òun máa wo ẹ̀kú di mẹ́fà mo lù ú gbúgbú gbúgbú gbúgbú. Ẹ̀wà sùn egúngún bó ti lù ká mi lára bí àjèrè. Àjọkẹ́ Adé o, Àyàfọlábí Saheed Ọlárẹ̀wájú, ọba tó fàdùn sòyìn pé so wà ní Tòyìn ká. Àjọkẹ́ Adé o, ó ti sọdún èyí náà wá ṣe tẹ̀mí sí nínú owó nínú ọ̀la tàlá ikú tí wá ń ṣe balẹ̀ ọ̀rẹ́ gangan. Bọ̀bá ń pẹ́ ta ní nǹkan ewì látẹ̀ kan máa pọ́ lọ́yẹ̀dẹ́ akéwì lèmi ń jẹ́ mo kó pọ́npọ́ ti lè rọ. Mo kókún mọ̀ ya tẹ̀m̀bẹ̀lẹ̀kún mo ṣèkìlọ̀ nítorí ìwà ìbàjẹ́ mo pọ́nkú tó mi tí ní rọ́ọ̀mù. Èmi là kìrìngbì ọ̀rọ̀ tí fi mọ́ lẹ́rù òjò ọ̀rọ̀ balẹ̀ táwa ara wa.